Ọ̀mọ̀wé ẹni ìtàn Olúṣẹ́gun Bámidélé àwọn wọn lóko. Ìyá pupa dé Ọlámi Ọlátúnjí òun làgbẹ̀. Ó yá, mo wá gbọ́kọ́ mo gbàgà dé lábala tá a pè ní ìtọ́dòwe. Olúwàbùkọ́lá Adélékè Adégbọlá lórúkọ tí mò ń jẹ́. Ẹ ti mọ̀ wípé ó ti lálàkalẹ̀. Abala ibi tí Adéọlámi Ọlátúnjí bá lọ nínú ìwà ọmọlúàbí, ọ̀gángan ẹbẹ̀ gan lèmi gbọ́kọ́ sí lábala ìtọ́dòwe tí mo wá béèrè dáadáa. Ṣé ẹ gbàgbé ibi Adéọlámi Ọlátúnjí lọ lábala ìwà ọmọlúàbí? Ó yá, ẹ gba bàtà dúdú, ẹ gba bàtà pupa, ẹ já lọ ní ètò. Ní ìgbà kan wípé ohun tí ń ṣe dá ń tòótọ́, ṣùgbọ́n nígbà míì ó yẹ kó máa béèrè èrò wọn. Ó lè ṣe pé wọn ò tí ì ṣetán láti ra ọjà ni. Ó wá ní bóun bá bí wọn, wọ́n lérò bóyá torí pé òun fẹ́ gbowó lọ́wọ́ wọn ni. Ó bá tún di kó máa bí wọn. Àpínkẹ́ ògbìn ìmọ̀ tí ń bẹnu tiẹ̀, ṣùgbọ́n Àdùnní tó sọ̀rọ̀ tó sọ fún òní wípé níjọ́ tóun ti ń bóun rà sóhun ò mọ iye ẹ̀ ni. Ìyá rẹ̀ bá ní nígbà ó ti ṣe pé bí ó ṣe ń bá wọn ṣe nù máa ṣe lọ, ṣùgbọ́n máa kíyèsára. Wọ́n ṣà ń bá ìgbésí ayé wọn lọ báyìí. Ìgbà tó wá di àárín kan, Àbẹ̀ní ṣàìsàn díẹ̀, torí náà kò jẹ́ kó lè kí jọ̀ǹjọ̀ǹ àìlera ara ní àrùn. Àmọ́ àìsàn ọ̀hún wọ́n ní kó fi ara sinmi nílé. Bábẹ́ wọn bá ti wá tajà Àbẹ̀ní, àwọn ọmọ iṣẹ́ Àbẹ̀ní á kówó fún Àdùnní pé kó lọ fi jíṣẹ́. Àdùnní yóò délé Àbẹ̀ní tòótọ́, yóò kí dáadáa, yóò jíṣẹ́ bọ́jà ṣe rí, ṣùgbọ́n kò ní kówó lẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ bá òun títí tábẹ̀ní fi tọ́jú tára rẹ̀ fi mókun. Àbẹ̀ní wá padà dé sórí wípé ọjà àwọn ti fíro. Ó ní kí ló ṣẹlẹ̀? Ọmọọṣẹ́ rẹ̀ láwọn àwọn kówó pọ̀ rẹ̀ yìí. Ó bá pe Àdùnní, Àdùnní ní lóòótọ́ náà kówó bò, ṣùgbọ́n òun ti lò ó ti lo owó ọjà. Wà ní ṣé bó o níbì kan tó ti máa tó ọjà náà ló gbọ́kànlé tó fi máa bí ọjà èèyàn mẹ́ta. Ṣó o ní lérò wípé bóyá òun ní nǹkan kan tó ń fi ń ṣe owó tó ń fi mú wá fún ọ ni? Ọjà ẹyọ kan tóun tà tóun fi owó rẹ̀ ṣe, torí pé òun yìí sábà òun yìí ràràkúrà, òun máa fi owó pamọ́ ní ó jẹ́ kó rọ̀ òun lọ́rùn, àti wípé òun ò fẹ́ kí àṣírí bí owó yín ṣe rí kó hàn sára ìta. Ní tóun fẹ́ ni kí wọ́n jọ máa rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ pé ọ̀rẹ́ leléyìí. Ó lóun ti lówó, owó bá sì wọ̀ ọkọ̀ máa kígbe kí kó jẹ́ gbogbo ayé ó mọ̀ pé wọ́n ló lówó láàrin àwọn, kó jẹ́ wọ́n mọ̀ pé òun lòun ò ní, kó o bo ń ṣẹ̀sín. Àbẹ̀wò ni torí pé òfẹ́ káwọn ó ṣẹ̀sín ló ṣe ń bá wọn rajà nígbà tó mọ̀ pé òótọ́ rẹ̀ ṣe. Ó ṣàbẹ̀rẹ̀ sí ní dọ̀rọ̀ lẹ́. Àbẹ̀ní wá bú sẹ́kún. Ewu ẹni tóun bá sọ̀rẹ́ láti jọ ìlélẹ̀ Èrò tádùn ní gan ní sí òun kò dáa. Ìrònú ṣàtúnmú gbèsè ọjà, ó tún wá kún ìrònú ìlú tádùn ní ṣe. Àti special ni ó wá tún tó kọjú sápìkẹ́ pé ọ̀dà àwọn ọjà tó ń tiẹ̀ ti bá wọn rà, èló lòún rí ń bẹ̀ tó wọn ó fi lè fi gbára wọn láti ra ọjà. Àpèkẹ́ lówó díẹ̀ lòún ní ó fún un. Ó wá lọ bá ìyá ẹ̀. Ó kí ìyá rẹ̀ bá òun wá owó. Ọlọ́run ní sọ ọ́ dẹni tí ó mọ̀ yẹ́wó ká, kí ló ṣẹlẹ̀? Ìwọ nìkan lo ìsọ̀ mẹ́ta. Kí ló wá wá pẹ́jọ́ rò fún ìyá rẹ̀? Ìyá rẹ̀ wá ní, ṣé o mọ̀ pé mo ti sọ fún ọ? Àwọn àgbà ń pè nǹkan kan ní inú níbí ni. Kò sí bó o ṣe léwu kó o ṣe tó. Oore ni wọ́n máa ṣe, wọ́n ó tún máa yọ nǹkan kan láàrin inú oore tó ń ṣe fún wọn. Láti sọ wípé ẹ̀yin kí wàá ló ṣe, ebi torí nǹkan kan báyìí ni. Ìwọ ń sọ pé káṣírí àwọn ọ̀rẹ́ rẹ ó mọ̀ bá tú. Àwọn ọ̀rẹ́ rẹ bí ọbí ẹni wípé ṣe ló ń fi kí wọ́n lè mọ̀ pé o ní. Ó wá fẹ́ mọ bó o ṣe tó, òun ló jẹ́ wọn fowó rán sí ọ tí ò fi jíṣẹ́. Ó fẹ́ mọ̀ bóyá o ní nǹkan kan ń kọ̀rọ̀ ọ̀nù ilé tí ń fowó fún ọ. Fania, ládùúrú ìfẹ́ tó ń ní sí Àdùnní. Káṣírí wọn mọ̀ tún lòun ṣe, kì í ṣe pé òun náà lówó bẹ́ẹ̀. Ìwọ̀nba tóun ń tà náà lòun ń ṣe. Àwa ni à ìwọ mọ ní ìsìn yóò tún wá yí ọba òun pé béèyàn kú nítorí ọ̀rẹ́, ẹni tí ó yin ni ó yin ni. Béèyàn sì ń fojoojúmọ́ pààyàn, ẹni tí ó tún ṣe sàdánkátà fún ni yóò ṣe sàdánkátà fún ni. Ó túmọ̀ sí wípé nítorí o ṣe, ẹni tí ó yìn ọ́ ni ó yìn ọ́, ẹni tí ó sì tàbùkù ẹ náà, àbùkù ẹ náà ni wọ́n ó ta. Torí pé àwọn àgbà ti sọ fún wa wípé inú níbí ni kò kàn mọ̀ wá wù. Bó ṣe léwu kó mọ ìwà wù tó, kí wọ́n máa ṣe pé kíyà ò mọ̀ jẹ wọ́n o, kí wọ́n mọ̀ ránà ní o, kí wọ́n mọ̀ ṣe kíní o. Nínú bí wọ́n ṣe ń ṣe kó dáa fún wọn o, àwọn tí ó tún ṣe inú níbí ni ìrẹ́ ó ṣe. Nítorí náà, ṣe ayé ẹ bó bá ṣe tọ́ ni. Bọ́lọ́run bá ti bá ọ ṣe tó bí ọjà ẹgbẹ́ sókè, èmi ò ní o mọ̀ ràn ọ́ lọ́wọ́. Àmọ́ n tó o bá lè bùn wọn, ò ní kó o mọ̀ ṣe fún wọn. N tó o bá sì ti mọ̀ wípé o lè bùn wọn, mọ́ jò dọ́wọ́ wọn pínpín débi tẹ́ ẹ jà sí. Torí gbogbo onígbèyàn bá tún ń ṣoore, àfọgbọ́n ṣe ni. Torí inú ni bí ni tó bí òun kò kan ìmọ̀ wá wù. Wá rò ó ní bẹ́ẹ̀ ni báwọn bàbá wa ti sọnù. Ǹjẹ́ ntẹ́mi náà wà fẹ́ kẹ́ ẹ dìmú náà nu, bá a bá ṣe ń ṣe, bó o ṣe dáa jù bẹ́ẹ̀ lọ, ẹni tí ó kíni ó kíni, ẹni tí ó sì ní kíni náà ni kíni àti kí tó wá ní kí ló ṣe tẹ́nìkan ò ṣe bí ntí mò ń sọ náà nù. Láṣẹ Elédùmarè, ọba mi òkè òní fi wá sílẹ̀. Ibi títí mọ́ ṣẹnu mi ní dédé síbí lábala ìtọ́dọ̀wé fún tòní rèé. Ìpàdé wa tún di ní ijọ́ mẹ́jọ láṣẹ Elédùmarè. Kájọ fi ire ayọ̀ ohun ìdùnnú pàdé.